Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Látara rẹ̀ jẹ́ máa kí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnì kan ló lè kẹsẹ̀ ilẹ̀ Yorùbá làwọn àbí ni. Ààrẹ Gani Adams, ọ̀rẹ́ mi dáadáa ni. Mo fẹ́ràn rẹ̀ tí ọkàn tí ọkàn mi. Tó náà sì mọ̀ àtijọ́ ló gbà. He's a good friend of mine. Ilé gbàgbé bí Ṣèyí kì í ṣe ń ṣe birthday lónìí. Nígbà tẹ́mi náà pé 82 ní bí ọdún 3 bí. Ta ló ṣe á ṣé èjì yín ni? Ẹgbẹ́ mi mo ní èjì mi tó bá wù mí mo lè pẹ́ra mi. Nígbà mo ṣe birthday 82, Ààrẹ Gani Adams lọ́kọ́ fi call jí mi. Ó ní bàbá, ó ní happy birthday, mo ló ṣe ṣeun. Ó ní I want to throw a big birthday party for you. Jersey party. Mo léwo jersey party. Ó ní gbogbo wa á wọ jersey. Ó ní Àbújá láti lọ rèé ṣe party. Mo ní kò sí wàhálà. Èmi náà bá lọ ra jersey. Mo ra jersey Man U, mo wọ̀ ọ́. Ó náà wọ jersey Arsenal. Ọmọ tó drive wa lọ Àbújá wọ jersey Liverpool. Àṣàṣe fàájì àṣẹ birthday tán. Mọ́ ọwọ́ òru wa ní a máa lọ bí táǹsùn. Àsọmọ tó drive. Àṣé ọtí ọ̀bá láàmú. Ó sì ti mu ọtí. Lọ́ba gba one way. Bàtà dọ̀wọ́ wájú ọwọ́ àwọn sójà la kó sí. Làwọn èèyàn ní fuck, làwọn náà bá fuck. Àmọ́ kàn mí balẹ̀ pé odidi Ọ̀túnba Gani Adams wà nínú mọ́tò. Làwọn sójà bá ní calm down. Làwọn náà bá sọ̀kalẹ̀. Bá ṣe rí i pé jersey la wọ̀, wọ́n ní are you a footballer? Gani Adams ní yes, wọ́n lá dáràn lónìí. Làwọn sójà ní wẹ́yọ́. Everybody lie down. Ààrẹ ló tún kọ́ dọ̀bálẹ̀. Mo ní mélòó mélòó wá ń tèmi nǹkan mọ̀ ṣe mí lónìí o. Táwọn sójà ṣe wọ ẹ̀yìn wa tí wọ́n rí i pé jersey wa ní nọ́mbà. Sójà ní wáyé Allah, I will flog every one of you according to the number on your jersey. Mo ní tèmi ta. Nọ́mbà 7 mo wọ̀. Kòbókò tí sójà mú lọ ẹnu 7 lónìí. Ọwọ́ jẹ́ 7 times 7, wọ́n fẹ́ na tèmi bàjẹ́. Nígbà wọn fi nà mí tán, ọmọ tó wa mọ́tò yìí ti ń pora mọ́lẹ̀. Torí nọ́mbà 32 lọ́wọ́. Nígbà wọn fi nà tán ṣe ní láàánú, ààrẹ náà ó ti ṣe bí ẹni dákúlẹ̀. Bẹ́ẹ̀ là ń fomi wọn lójú pé ìwọ ọ̀jẹ̀ bá bí lónìí o. Nígbà wọn nìkan lájọjẹ gbà. Nígbà wọn yí ẹ̀yìn ààrẹ mi. Ẹgbẹ́ sí nọ́mbà tọ̀wọ̀. Sísan 2020 lọ́wọ́. Ààrẹ jókòó ní ọjọ́ yíra wa. Ìwọ tó bá fẹ́ràn ìyá rẹ, pàtẹ́wọ́ fún màmá rẹ bí ojókòó sí. Ẹ dákun mọ́ ń bọ̀, tọ́mọ bá soríire bíi ti Ṣèyí kí wa ọjọ́ òní tí orí wọn kún tá a wá bá wọn fún abí Yorùbá ṣe máa ń sọ inú ìyá àti bàbá ta lọ́lọ́mọ. Ta ló yẹ ká gbóríyìn fún? Ìyá ni. Ọjà mọ̀ ń bọ̀, ẹja ṣe báyìí. Tá a bá ṣẹ̀ bí ọmọ tuntun nù ilé tí wọ́n bá wá kí wa pé ẹ kú ewu ọmọ o, Ọlọ́run wo Ọlọ́run ó dá sí. Àwa Yorùbá àmọ́ mówó ọmọ wá. Nínú ìyá àti bàbá ta ló yẹ kó gbowó ọmọ? Ọ̀dà ẹja wá gbà kọ́mọ wá kọ́mọ ọdún 2 3 yọ bẹ̀rẹ̀ léwe, ta ló yẹ kó sanwó school? Owó ọmọ tẹ́yìn gbà ńkọ́? Ẹ ti fi àpapọ̀ nu. Ọ̀dà mọ̀ ń bọ̀. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wọn ṣoríire láyé. Ẹja wá gbà kọ́mọ wá kàwé ó yanjú wọn fún scholarship. Ó wá parí yunifásitì, ó ríṣẹ́ ilé iṣẹ́ ńlá wọn ní à salary àkọ́kọ́ tó o bá kọ́ gbà, Kó fún kan náà àwọn òbí rẹ̀ wọ́n fi ṣàdúrà fún ọ. Nínú ìyá àti bàbá ta ló yẹ kó gbà? Àmọ́ bàbá ló yẹ kó sanwó iléèwé. Kí ló dé tó ka yín láà sẹ́yìn lẹ́nu ọ̀rọ̀ ní ìyá tún ṣe bẹ́ẹ̀ ni. Ẹja wá gbà pé ọmọ òun nílé iṣẹ́ tó ríṣẹ́ sí. Wọ́n wá ní kó wá lọ rèé ṣe vacation lu èbó. Àmọ́ opportunity èèyàn kan ṣoṣo ló yẹ kó mú dání, kò sì tí ì níyàwó. Nínú ìyá àti bàbá ta ló yẹ kó lọ? Ìyá náà tún ní ìyá ni ọlọ́mọ wà fáàrẹ̀ sí àwọn ọmọ wa, ẹja gbà pọ̀ wá rí ọmọ. Ńgbà wọ́n diagnose ẹ̀ náà bá ní kidney kan ti bàjẹ́, ó ní ìdí kan láti fi gbé kan ró. Nínú ìyá àti bàbá ta ló yẹ kó fi kí? Ẹ̀yin bàbá ẹ̀ sì ń sùn, wọ́n sì ń jẹ yín mọ́lé. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lọ Amẹ́ríkà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gba salary, àmọ́ bàbá ló yẹ kó fi kidney lẹ̀. Abájọ tó fi jẹ́ pé gbogbo orin tó dáa tó dáa, ẹ̀yin ìyá nìkan ní kọ́ fún. Ẹ mọ̀ gbọ́ ìyá ní wúrà iyebíye tí kò lè. Àwọn ọmọ bàbá tó jẹ́ pàǹdà. Ẹ̀dá lé wọ́n tún kọ̀ọ̀kan, ó tún ní mọ́mí o, wá pẹ́ láyé. Bàbá wo ló fẹ́ kánjú kú? Ó tún ní kan tí Àmínà òbí eré kọ òun ní màmá mi, màmá mi, màmá mi. Àwa bàbá kò sórin eré kan fún wa. Ọlọ́mọ pa wá pa ìyá mi. Olùjọba wa bá kú wọ́n tó mọ̀ pé àǹtí gbé bàbá. Ilé ìwèrè wo lẹ gbé bàbá lọ? Àmọ́ lóòótọ́ àti lódodo, àwọn ìyá wa jìyà pọ̀ lórí wa. Ìwọ tó o bá fẹ́ràn ìyá rẹ lẹ́ẹ̀kan sí ẹ pàtẹ́wọ́ fún un lẹ́ẹ̀kan. Nígbà tí irú àwa ìta ń dàgbà bọ̀, màmí a máa sọ fún mi, ẹ má mutí o, ọtí ọ̀dá o, ẹ má fa igbó o, igbó a máa yàyàn wèrè o. Gbogbo ọ̀rọ̀ wọn ò yé mi. Ọjọ́ màá kọ́ ẹ̀ǹkáńtà gbó láyé mi, tí màá kọ́ ọmọ bí gbó ṣe máa ń ṣèyàn, kì í ṣèmi mo fà á, mo kàn kọjá bí wọ́n ti fà á ni. Gbogbo tí mo mọ̀mọ́ náà nu ló ṣe mí bí ìgbà mo fẹ́ sùn. Gba màá fi yajú gbogbo community ti pé wájú ta. Náà ṣe bàbá ẹ mọ̀ ṣeun, bàbá ẹ mọ̀ ṣe, mo ní kí n mo ṣe. Wọ́n ní ṣé mo rí kànga tó wà ń ta, èmi mo gbẹ́. Nígbà mo gbẹ́ kànga tí wọ́n mọ̀, wọ́n lẹ́ẹ̀kàndé náà lẹ sọ pé ń ṣe yín bíi kẹ́ ẹ gbẹ́ kànga. Mo ní ọ̀dà ẹ̀sìn ṣe bí mo sá ti gbẹ́ kànga. Àmọ́ ní ìsìn mọ́sẹ̀ sùn wọ́n nírọ́ ni wọ́n lẹ́ẹ̀ ti sùn láti ìjẹta. Lẹ́sùn kéèyàn kà kọjá níbi tí wọ́n ti fagbó. Ìgbà lọ̀rọ̀ màmí sẹ́ yé mi. Màmí a tún máa sọ fún mi pé ẹ má ṣe fraud, má bá wọn ṣe yahoo yahoo. Àwọn boys kan ní wọ́n ṣe yahoo, wọ́n ṣe yahoo fódìdí 15 years. Instead kí èbó máa sanwó fún wọn, àwọn ní wọ́n tún fowó ránṣẹ́ sí èbó. Ńgbà tí wọ́n wá rí i pé títa àwọn ti fẹ́ ta tán ní wọ́n bá sọ̀ mọ́ kọ́lẹ́ẹ̀jì àwọn méjèèjì ní wọ́n bá gba lẹ́sà lọ ní Ọ̀ṣun State. Wọ́n láwọn fẹ́ ṣoògùn owó. Bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ babaláwo, babaláwo ní ẹ lọ rè mú ìyá yín wá ká fi ṣoògùn owó. Àwọn boys láwọn ò fẹ́ pa màmá wọn. Wọ́n ní bàbá yín kọ́, wọ́n láwọn ò fẹ́ pa. Ẹ sì fẹ́ ṣoògùn owó. Àbúrò yín, ẹ̀gbọ́n yín kọ́, wọ́n láwọn ò fẹ́ pa. Kí wá lẹ lè pa? Wọ́n láwọn lè máa pa àgbò funfun everyday. Babaláwo bá dáfá. Ó ní tẹ̀ bá ń pa àgbò funfun everyday, àwọn ẹbọra máa gbé 1,200 wá. Èló wá la fi ràgbò? Èló lẹbọra fẹ́ máa gbé wá? Àwọn boys bá ní ọ̀dà ẹja upgrade, a máa pa màlúù odidi full cow everyday. Babaláwo tún yẹ̀ wò. Babaláwo ní tẹ̀ bá ń pa full cow, odidi màlúù ńlá everyday, àwọn ẹbọra máa gbé 4,200 wá. Àbáwọn ẹbọra ya wèrè ni. Èló la fi rodidi màlúù? Àwọn boys bá ní bàbá, ọ̀nà àbáyọ wo ló tún wà? Ṣé a lè lo ara wa ká fara wa ṣoògùn owó? Bàbá níbẹ̀ nígbà tí ó tún dáfá, ó ní ẹ ti lò yín. Ẹni tó lu àwọn ga àwọn gan ọmọ. Lẹ́bàá ní ọ̀dà kí ló tún kù tá a lè ṣe? Babaláwo ní àfi tẹ́ ẹ bá lè gbà kí ẹbọra ó yọ nínú ọjọ́ orí Gone. Àwọn boys láwọn ready. Ọdún mélòó mélòó wá lẹ́bọ̀rọ̀ yọ, babaláwo lòun ọ̀mọ̀, ẹbọ̀rọ̀ ti yọ tán kó tó sọ yọ ọdún tó yọ. Àwọn boys láwọn ready. Tòkunbọ̀ ní aṣọ pupa mọ́dì ní fèsì ẹbọra, lẹ́bọ̀rọ̀ yọ éjì wọn fò, ọ yọ 40 40 years. Babaláwo ní ọyá o, ẹbọra ti yọ éjì yín báyìí o, ẹ̀yin náà béèrè iye tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ ẹbọra. Làwọn boys fèsì ẹbọra, wọn láwọn fẹ́ $400 billion. Ẹbọra pariwo Jésù. Ó ní tẹ̀mí gánbá ládùúrú owó ìlọ́wọ́, Dubai ni màá wà tí màá ṣe fàájì. Ẹ béèrè nǹkan míì. Àwọn boys bá ní ọjà tí ọ̀bà sí yun kẹ́bọ̀rọ̀ fún àwọn ní $200 million. Ẹbọra lẹ̀ tí ìṣetán tẹ̀ fẹ́ lówó. Ọ̀dà èló gan lọ́wọ́ wà lẹ̀. Ẹbọra ní tóun bá gbálé tóun bá ta owó onírú owó aláta, òun rí 20,000 fún. Ladies and gentlemen, thank you, Babaláwo. That's your name and that's your time.
Dọ̀bálẹ̀ dáadáa jẹ́ kí Yorùbá kanlẹ̀ bí tèmi. Ọmọ burúkú eléyè ẹ̀bọ̀ra ẹ̀bọ̀ra ń gba èsì. I have this for you too. All right. It's amazing, isn't it? A round of applause for him one more time, please. Bye, bye, bye. Hello.
Also, permit me to welcome a lady that I've so much adore. Over the years, I've always been looking forward to meeting her. And this is no other lady than the woman that fights for everyone of equal rights. That is Dr. Joe Ogunmokun. You are highly welcome. Also, we know we have fantastic speakers in the house, ably represented. Well, they are here themselves. We have loads of doctors in the house. So this year's birthday is going to be a real frontier of knowledge. It is not going to be the usual way. And I want all of us to pay more attention and go back home with whatever lesson we are able to learn here and implement it in our future. You are all welcome. Everybody is a special guest. You are all special guests. And once again, I welcome everybody. Without wasting much of our time, I know we are running behind schedule. We ought to have started this 2 hours ago, but this is the time the Lord has given. So you are all welcome, and I encourage everybody to enjoy this program. Thank you very much. You are all welcome. Thank you.
Thank you so much for the explicit speech, welcome speech by Honorable Bello. God bless you, sir. Yes. I'm looking, we look alike, sir. I don't know. You say what? Very much alike. When I grow up, I want to be like you, sir. Ó ti wà lọ́kàn mi látẹ̀kọ́. Yes, like that. Okay. Do you know my joy, my ecstasy knows no bound. Why? Because I am pleased to be before able as in I could have a red lips. Ètè mi padà tó gbẹ̀yìn ni o. And this is the result. Kò sí ìgbà ṣé ó pupa? Huh? It's not red, right? So it is natural. Anything God has given to him is endowed and it's natural. And we give God all the glory for having such a person amidst us that we celebrate today. And not him alone, also with the lovely wife. How are you do? Ẹ̀rín náà ni. All right, without taking time, please, comedian. Okay, I've been asked to do this quickly now. Sorry, you forgive me. I have the master program. I didn't even give you any program. I have the only program, so I can change this as I like. But I tell you, I am not going to bore you with any flimsy, darling one. All right, quickly, without taking any of the time, the birthday prayer comes up now. The birthday prayer comes up now. We want to do the birthday prayer after which all other segments gets going on. It's going to be taken by no other person but Alfa Fatai. Talking on the topic, the contrast between correcting and criticizing. The contrast between correcting and criticizing. Please stay tuned and enjoy yourself.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. First and foremost, I want to recognize in absentia the presence of His Royal Majesty Ọba Munirudeen Adesola Lawal. He planned to be here, but was given an assignment by the executive governor of Osun State as a member of Osun State Traditional Council. Because of this, he has to talk and discuss extensively with our spiritual father that he will be sending me to represent him. I want us to have one belief in mind. When I look at the lecture or the opening remark from our Sheikh Ami Olohun, I summarily observe that his direction is that we should all coexist peacefully. And I want to assure you, Sheikh Ami Olohun, that is exactly the life pattern of our Royal Majesty. If you get to Ede, we are living peacefully with our Christian friends, even with other religion. When you are entering Ede now, you see a Redeemer University. Despite the fact that Baba is a core Oba, a known Oba, with a very strong Islamic background, he still accommodates people from other religion. So I want to assure you that Baba is physically with your idea. Now, let me start this lecture by firstly recognizing Baba wa. Sorry, this lecture, I will be delivering this lecture or this presentation in three languages. One, and we have to respect one fact that our father is around. I still remember, sir, when you are trying to deliver your lecture as a new Generalissimo of Yoruba land, you said, I read it online, I quote, "I will protect, I will ensure that we protect Yoruba culture." So it will be unwise for me to deliver this lecture 100% in English language. So I will mix that the languages together. Now I have to satisfy our Sheikh Jamiu Sunusi, because I know he's a known, you may not know him, he's a known Islamic scholar, not only within this realm, even he's known almost everywhere. I know he has some friends here that will like that he will enjoy this lecture bil-Lugat al-Arabiyya. I will still say one or two things in Arabic language. So in essence, I will combine Lugatul Ingilisiya, English language, wa Lugatul Yorubawiya, Yoruba language, and at the same time in Arabic language, Lugatul Arabiyya. Now, I want to summarily take care of my lecture by one, the preamble. The preamble, all this I'm saying, I'm delivering the lecture on behalf of Oba Munirudeen Adesola Lawal. And we have to do it in preamble, one. Then we try to explain the literary meaning of criticizing and correcting. You cannot say the contrast between two issues. You firstly need to define the two issues. I will define what do you mean by criticizing. Why, what do you mean by Correcting. Two, I will establish the relationship between criticizing and correcting. Three, I will also try to go back to review the way our prophets of Almighty Allah, when I say prophet of Almighty Allah, like Prophet Ibrahim, Prophet Lut, Prophet Nuh, and Prophet Muhammad, how they were able to use the two concepts, I mean criticizing and correcting, to solve a lot of problems during their lifetimes. Then later, I will try to tell us what is the ideal way to criticize, what is the ideal way to correct. Then I will finally conclude. I have some references here I can give of assistance. I still give a copy to our spiritual father. But I started by praying to our Royal Majesty Ọba Nurudeen Adesola Lawal. I will end this presentation by praying, by offering a prayer to our spiritual father and even our forefather, because we are sitting on the special seat of our forefather. I mean our Generalissimo of Yoruba land. Now, I feel highly honored as a guest speaker of this conference, which is not only a get-together, but a center point where we need to brainstorm on issues that does not only affect religion, that is Islamic religion, but also touch our day-to-day worldly activities. The essence of this presentation, the essence of this conference is let us live peacefully within ourselves. And when you look at the life of Prophet Muhammad, Prophet Muhammad is defined as Fáàkà Nabiyina, Fáàkà Nabiyina, fi halakin wa fi hulukin. The meaning is that Prophet Muhammad is so special when it comes to his creation. He was created differently. At the same time, Prophet Muhammad was so distinct in his moral upbringing. Look at the life of our great scholars. Baba Ààrẹ Ọ̀nà Kakanfò. When you look at our, when I say Yoruba land, you are the symbol of Yoruba land today. Ọlọ́wọ́ làwọn tó ti lu àyè o. Tábà flashback, àwọn bàbá MKO Abiola wọ́n ti lu àyè wọ́n rí lò. Àwọn bàbá wa Akíntọ́lá wọ́n lu àyè wọ́n rí lò. Àwọn bàbá wa Òjó Aburúmọ̀kú wọ́n lu àyè. Ọlọ́wọ́ làwọn gbogbo àwọn tó ti lu àyè o. Èyí náà ká àyè mú ọlọ́wọ́ jẹ́ rí lò. Tẹ́ bá wo mo mọ̀ inú mi dùn gbà mo rí bẹ́ẹ̀ àti bàbá mi ọlọ́run ẹ̀ ní mara yín. Because mo mọ bàbá rẹ̀ ọ̀la ń tó àwọn bàbá wa ti symbol of peace. And one major assignment tẹ́ ní is we should know how to live peacefully in Yoruba land. And I'm happy since the day you were installed as Ààrẹ Ọ̀nà Kakanfò àti ìwà alákankan. Bẹ́ẹ̀ sì wọ́n ń gbé lọ yìí yóò máa dùn sí ni, kò ní padà sẹ́yìn. Kódà àwọn ará ẹjọ́ òun tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ mọ́sáàsì, ẹ lọ sí ìlú Ẹdẹ ni, ẹ lọ Òṣogbo ni, kódà ẹ lọ Èkó, ẹ lọ sí ìlú àwọn bàbá wa ní Ṣakí ni, ẹ lọ sí Abẹ́òkúta ni, ẹ rí i pé ilé ọba ní mọ́sáàsì ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ẹ jọ gbé ńgbà náà, kódà kẹ́ ẹ lọ sí Iléṣà, bí Iléṣà ṣe jẹ́ a predominantly Christian town, when you get to the palace of Iléṣà, you see mọ́sáàsì ọba. Kí ló fà á? Àwọn ọba tí wọ́n bá gbé ńgbà náà wọ́n ṣe mùsùlùmí. Ẹ̀yẹ wo dáàlì, gbogbo àwọn ọmọ tó ti ka dáàlì, ẹ wo dáàlì, wọ́n ti kọ dáàlì, ẹ wo záàlì, dáàlì àti záàlì, kí ni ìyàtọ̀ ní méjèèjì? Ẹ́ wọ́n kẹ̀kẹ́ mọ́ sórí dáàlì, Fi taswiri wahidatun àdàlù àràbàhàtún wàzàlù sábùmíà. Ibi mo ń lọ ni pé àwọn tó wá wù wá ẹgbẹ́ wọ́n àwọn bàbá adéjọ́ yìí èso ojú táwa ní làwọn ní ojú sùnùkùn tẹ́gbẹ̀ ní ilmul bàtìníyà ìmọ̀ kọ̀kọ̀ sẹ́ni táàtà máa wò is equal to 4 wàzàlù sábùmíà, whereas zal is equal to 700. Ibi mo lọ ni pé ọba àmì Ọlọ́run lè rí báyìí. Kódà ẹlòmíràn bá níbo lọ́jọ́ orí wọn náà, ẹlòmíràn pé sábà wọn náà ní wọ́n yàtọ̀ sáwa o. Ibi mo ń lọ nù. Àdáàlú àrèbáhà tó ń wàzàlú sábúhùmíyá. A lè rí bákan náà, a yàtọ̀ síra. Ọlọ́run dá bákan náà. Bàbá wa, àdúrà tí a máa ṣe fún ẹ tó ló ń bá dá ní báyìí, tó ló ń bá gbé kalẹ̀ báyìí. Ẹ ti dàáfà gbà. Tí ẹ bá lè dàáfà gbà, kìí sọjọ́ orí ni ìmọ̀ tí ń bẹ lórí ẹ̀ǹtì ni zàìríyá wàbàtìníyà, ẹ ti dàáfà gbà. Ọlọ́run jẹ́ wa dá àgbà fà. Àdúrà tá a máa ṣe fún yín nù. Ìtúndé yóò dá àgbà fà kẹ́ ẹ dúró báyìí káwa máa gbádùn yín for 70, 80 years. Ọlọ́run mọ́tà ṣe é. Ọlọ́run àṣẹ àbí òní ṣe é. Ló gbọ́ Ọlọ́run, Ọlọ́run wọlé àwọn tó bí a. Ọlọ́run àwọn tó bí ìyá àti ìtàn lọ àfáà ni. Ọlọ́run wọlé àwọn tó bí ẹ. Ẹ bàbá àti yìí ti sẹ̀wá nílé ìyá wọn. Ẹ pẹ́ ẹ pẹ́ àgbàdùn yín pẹ́. Nítorí pé Ọlọ́run agbélé kalẹ̀ báyìí àfẹ́kọ́ pẹ́ láyé. Ọlọ́run jẹ́ pẹ́. Mo fi àsìkò mo fi ṣàdúrà gbogbo àwọn fún àwọn bàbá wa kọ́dínátọ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní yẹ̀yẹ̀, Ọlọ́run lọ́yẹ̀, Ọlọ́run jẹ́ ẹ̀ máa ráyè lẹ́nu. Ọlọ́run ànábì lọ́dọ̀ Ọlọ́run. Mo fàsìkò ṣàdúrà gbogbo àwọn àtàjẹ́jẹ́ spíkà. Ọlọ́run wọ́n sábà dúró tàwa náà. Gbọ́dọ̀ láìla subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.
All right. Thank you, thank you. I don't know what to say about this, but I think I just have to put it in summary. He has challenged us in his way, and I know many of us have been able to.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.